Ó ń bọ̀.
Kò ní pẹ́ mọ́. Ìjọ tó lógo tó ń dúró de ìgbàsókè àwọn àyànfẹ́, The Glorious Church Awaiting the Rapture, làkòrí ìpàgọ́ àdúrà lọ́dọọdún, 24th Annual Convention ti Happy Home Revival Mission, aka Back to the Bible Church, tó wà lẹ́yìn DC Primary School, Ọ̀wọ́ Ọ̀pẹ́ Gbọ̀ngàn, nípínlẹ̀ Ọ̀ṣun, lọ́jọ́ Monday on 26 oṣù kẹjọ, látagogo 4 rọ̀lẹ́ láti máa pàdé Jésù Olùràpadà, agogo 9 òwúrọ̀ títí dagogo 7 àṣálẹ́, látọjọ́ Tuesday on 27 títí di Saturday ọjọ́ 31 oṣù kẹjọ. Tó bá wá dọjọ́ Sunday láò fi máa sọ dídára Olúwa wa látagogo 7:30 òwúrọ̀ títí dagogo 11:30 òwúrọ̀ bákan náà, níbi tí ẹ̀mí mọ́ yóò ti máa gbẹnu Apostle SB Mẹ́dùnà láti Èkó, Evangelist Jeremiah Ìdòwú láti Ìdí Ìrókò, Ogun State, Pastor Adé Adéyẹmí láti Ìlọrin, tí Jésù ti Násárẹ́tì tí ṣe olùgbàlejò àgbà yóò ti wà pẹ̀lú Pastor Níyì Mákànjúọlá, bàbá oníkànnàkànnà ọ̀rọ̀ ìgbà ìkẹyìn, láti máa gba gbogbo èèyàn lálejò, tí Olúwa Ọlọ́run ọ̀gá ògo yóò sì máa jẹ́ bàbá ọjọ́ náà. Ẹ wá o, kẹ́ ẹ wá gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro. Come with great expectation, you will go back home with great testimony in Jesus' name.